Bọ́kọ mi bá mugbó tán ló máa ń lù mí bíi bẹ̀m̀bẹ́, mi ò ṣe mọ́ o, Monsurat ló kẹ́gbàjarè bẹ́ẹ̀. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ní abilékọ Monsurat Jamiu tó ń gbé lágbègbè Alóore nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, rọ kóòtù ìbílẹ̀ kan nílùú Ìlọrin pé kó tú ìgbéyàwó olóṣù 9 tó wà láàrin òun àtọkọ rẹ̀ Alhaji Jamiu ká látàrí pé ó máa ń lù ú lálùbami tó bá ti mugbó tán. Abilékọ Monsurat ṣàlàyé fúnlé-ẹjọ́ pé tọkọ òun bá ti mugbó tán ni yóò máa lu òun bíi bẹ̀m̀bẹ́ òru. Ìyáálé ilé náà ní ara òun ò gbà mọ́ o. Obìnrin náà ní àwọn méjèèjì ti jọ ṣàdéhùn pé ìlú Ìlọrin lòun yóò máa gbé, ṣùgbọ́n ọjọ́ kẹta táwọn ṣe ìgbéyàwó lọkọ òun gbé òun lọ sábúlé kan tí wọ́n ń pè ní Báàní níjọba ìbílẹ̀ Mòró nípínlẹ̀ Kwara, tó sì fóun ṣiṣẹ́ oko. Ó tẹ̀síwájú pé oyún tí òun ní bàjẹ́ látàrí pé ọkọ òun gbé oògùn kan fóun tí wọ́n wé ní aṣọ. Alẹ́ ọjọ́ tó gbé oògùn náà fóun ni oyún bàjẹ́ lára òun. Fúndìí èyí, kí ilé-ẹjọ́ tú ìgbéyàwó àwọn méjèèjì ká. Alhaji Jamiu sọ fún kóòtù ní tiẹ̀ pé tíyàwó òun kò bá ṣe mọ́ kí wọ́n tó àwọn kájàre, ṣùgbọ́n òun yóò gba gbogbo ẹrù tóun kó fún un nígbà ìyàwó bíi owó kíjìpá 100,000 náírà 100,000, kọ́bọ́ọ̀dù 100,000 náírà 100,000, àwọn nǹkan tóun fi so yìgì tó ń lọ sí bíi 100,000 náírà 100,000, owó sàdákì 5,000 náírà 5,000, aṣọ ìró mẹ́fà, ìbòrí méjì 5,000 náírà 5,000 míì. Ó ní lẹ́yìn tí ìyàwó òun bá ti dá gbogbo ẹrù yìí padà, kó máa lọ láyọ̀ àtàlàáfíà rẹ̀. Adájọ́ Lawal Ajíbádé ní kí ọkọ ìyàwó lọ mú ẹlẹ́rìí wá lórí gbogbo ohun tó kà kalẹ̀ pé òun fún ìyàwó òun yìí. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2023. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.